Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ jẹ́ kí àwọn ìkọ́ máa wọlé bọ̀, kọ́ máa wọlé bọ̀. Àwọn táyọ̀ wọn kún láti ọdún 6 tí wọ́n ti ń wá ọmọ wọn káàkiri, láti ọdún 6 tó ti wọ́n ọmọ káàkiri, a máa padà rán ọmọ ọ̀hún, a máa padà rán ọmọ ọ̀hún. Ọdún 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà a jọ ṣe wàhálà òní, a lọ sí bọ́fọ̀tò, a lọ sí Bádékú, a lọ Bádékú láti ọdún 6, láti 2019, 2019 ìlà tí ń wá ọmọ yìí. Adúpẹ́ o, arúgbó ayé tú o, arúgbó ayé tú, ògùn bàjẹ́ o, a máa padà rán ọmọ yìí. Ọdún náà, ọmọ ọdún mélòó nígbà náà?
Ọmọ ọdún 7.
Ọmọ ọdún 7.
Bẹ́ẹ̀ni.
Káfí 6 kún 7.
Ó jẹ́ 13.
Ó jẹ́ 13. Ah, ayé mà lé o, ayé mà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a ti sọ fún yín kẹ́ tó wọlé. Ìhìn, ẹ̀yin bàbá ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Ẹ ra sà.
Yes sir.
Ṣé ẹ rántí wàhálà tá a ṣe lọ́dún náà lọ́hùn?
Ah, mo rántí o.
A máa jọ rìn kíngbà náà ni.
Ah, iná ló jẹ́ ń tún padà wá sọ́dọ̀ yín.
Adúpẹ́ o.
Alihamudulilayi.
Adúpẹ́ o.
Alihamudulilayi.
Ìyá ọmọdà?
Ìyá ọmọ náà ni.
Ẹ̀dó sẹ́gbẹ̀ẹ́ ọkọ yín, ẹ̀dó sẹ́yìn wọn. Ta ni ó mú ọmọ yìí tó mú lọ bí tó mú lọ? Àwọn dà?
Ọ̀dọ̀ ẹ̀ tó mọ́ ọmọ wa ni, ẹ̀ tó mọ́ ọmọ ni.
Ẹ̀ tó mọ́ ọmọ dà? Ẹ̀yẹn wá jókòó síbí. Ọ̀dọ̀ ẹ̀ tó mọ́ ọmọ lọ dà?
Ọ̀dọ̀ ẹ̀ tó mọ́ ọmọ lọ ni.
Ẹ̀yin rèé, ẹ̀yẹn jókòó sọ́hùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ní ẹ̀gbọ́n nǹkan báyìí, ẹ gbọ́ àgídìgbò lẹ ẹ̀gbọ́n tuntun. Tẹ́ ẹ bá gbọ́ àgídìgbò, ẹ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ń dún níyàn. Ìyá tí ẹ̀ ń wò tó dúró lẹ́yìn bàbá yìí, àwọn ni wọ́n bímọ wọn fúnra ara wọn. Wọ́n ń dá tọ́jú ọmọ wọn, wọ́n sì ń tọ́jú ẹ̀ lọ́wọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún keje. Ngbọ́mọ yìí pọ́ ọmọ ọdún 7. Kó lè ṣẹlẹ̀ tá a fi ń wa tá a fi rí nígbà náà lọ́hùn. Ah, ẹ bá ń fi kan ha lẹ́nu.
Wọ́n sọ̀rọ̀, ó ní òun lọ sọ́dọ̀ Òun lọ sọ́dọ̀ grandma òun.
Ẹ fi ha lẹ́nu. Ẹ fi di. Ibo girama rẹ̀ ń gbé?
Bàdékú.
Ok.
Pé bẹ́ẹ̀ ló ti fẹ́ lọ law school. Ah, á dẹ̀ pé màmá tó màmá, ọmọ yín náà ń bọ̀ wá sọ́dọ̀ yín o. Màmá náà wà níbí báyìí, òun fẹ́ lọ òun fẹ́ ọ̀dọ̀ yín ló ti fẹ́ wá lọ ka school o. Ṣé ká máa mú bọ̀ wọ́n ní, ah, ká máa bá àwọn ọmọ àwọn bọ̀ o. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn ń gbọ́ sọ́dọ̀ àwọn ló ti lọ́dọ̀ àwọn tó àti mo bá dẹ̀ mú lọ sọ́dọ̀ wọn. Ọ̀dọ̀ wọn náà lọ wà. Ata.
Ah, mo rántí màmá. Mo rántí màmá dáadáa.
Ata 50 naira àwọn ará láago 9 láàárọ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé kọ́ lọ rà wá. Just like that, àṣírí mọ́ ni.
Ẹ bá rí mọ́.
Bá a ṣe rí mọ́ láti gbà náà nìyẹn.
Láti 2019.
2019 on the second, ìjẹta ló pé ọdún 6 gẹ́gẹ́.
Ìjẹta.
On the 2.
April 2nd.
April 2nd.
2019.
Bẹ́ẹ̀ni.
Ìlà tí ń wá ọmọ yìí káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ah, a mà dààmú pọ̀ o. Pẹ̀lú ògùn Ọlọ́run pọ́lọ́run bínú tí ń ṣe ń dùn lálẹ́ yìí náà. Gbogbo àwọn tó rọ̀ tiwọn náà jẹ mọ́ bẹ́ẹ̀ tí wọ́n wá ọmọ ká, Ọlọ́run ó ṣe wọ́n rere. Ọlọ́run ó ṣe wọ́n rere. Ọlọ́run ó ṣe wọ́n rere. Ìyá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí, àbúrò yín ni, ẹbí yín ni?
Mi ì mọ̀ rí rárá.
Ẹ mọ̀ rí?
Rárá, tọ́lá tọ́lá.
Bàbá tó jókòó yìí ńkọ́?
Mi ì mọ̀ wọn rí.
Ẹ kanra?
Mi ì kàn mọ́ yẹn rí wọn rí.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè dára kí gbogbo àgbáyé ó gbọ́ yín. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín mà?
Tósìn Ayọ̀adé.
Tósìn Ayọ̀adé, ọmọ bíbí ìlú bo ni yín?
Ìbàdàn.
Ọmọ Ìbàdàn wá gángan, agboolé bo?
Jàgó.
Jàgó ní Bádékú. Níbo ló kó yín?
Ibẹ̀ náà ni.
Jàgó náà
Èyí tẹ́ ẹ bá lóko yóò nílé. Ibo nílé yín gbòòrò?
Òjé.
Òjé wa. Ṣé ẹ ti lọ́kọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti bímọ? Ọkọ yín dà?
Ó jókòó.
Èwo ni òun? Ọkọ yín ló jókòó yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ mú ọmọ yìí. Ṣé ó jọ ọmọ yín ni? Bó ló ṣe jẹ́ tẹ́ ẹ fi mú un? Ẹ má ti sọ̀rọ̀. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Yes sà. Ẹ gbẹ́nu sí dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Orúkọ yín sà?
Èmi ni Michael Adégbáyé Michael.
Michael.
Adégbáyé Michael.
Adégbàyí.
Michael.
Michael.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bíbí ìlú bo ni yín?
Ìfẹ́tẹ̀dó.
Ọmọ Ìfẹ́ Tẹ̀dó ni yín?
Bẹ́ẹ̀ ni.
Ta lóbìnrin yìí sí yín?
Ìyàwó mi ni.
Títí di àkókò tá a wà yìí?
Rárá o.
Ó bímọ fún yín àbí ò bímọ fún yín?
Ó bímọ fún mi bọ̀ bó ṣe jẹ́ ni.
Ọmọ wo ló bí fún yín? Kí ló kọ ọmọ tó bí fún yín?
Esther.
Kí ló kọ ọmọ tí yín?
Àlíyà.
Àlíyà. Esther ńkọ́?
Esther wà níbí wa.
Ok, òun nu. Bóun ló ṣe á jẹ́ tọmọ Àlíyà yìí fi dákàtà yín, tẹ̀sí gbọmọ ọlọ́mọ sọ́dọ̀ látọdún 6?
Ẹ ṣé gbogbo ọmọ Nàìjíríà. Bí ọ̀rọ̀ ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ sọ ohun tó sọ fún yín ni o.
Ẹ ṣé gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbọ́ dáadáa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ o.
Bí ọ̀rọ̀ ṣe rí leléyìí ní èmi àti Tósìn, nígbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́, àjọ ń fẹ́ra. Ó wá sọ fún mi ní inú ilé ńjọ́ lọ́dún náà, ó sọ fún mi pé òun lóyún fún mi. Mo wá bọ́ síta, mo lọ tọ̀. Ìgbà tí mo wá wọnú ilé padà, mi ò bá nínú ilé mọ́. Èmi wá rò pé báyà ó fi wá ṣe àwàdà ni. Ó tó bí oṣù 9 táwọn èèyàn máa ń bímọ, ó gbọ́mọ yẹn wá ní kúkú fún mi nínú sọ́ọ̀lù ní Ọlọ́run ṣògo ní ẹgbẹ́lẹ́pọ̀ AP. Ó ti gbọ́mọ náà wá. Ìgbà tó gbé dé, mo ní, "Ah, ṣé o ti ṣèkómọ ọmọ yìí ni àbí báwo ló ṣe jẹ́? O ò gbóyún wá fún mi pé oyún lélẹ̀ kí n lè gbé lọlé."
Níjọ́ tó ti sọ fún yín pé òun lóyún, Ẹ ti fojú kàn án mọ́?
Mi ò ti rí mọ́. Mi ò fojú kàn án mọ́.
Ìtẹ́ẹ̀tù padà rí náà ni pé ó gbọ́mọ wá nú sọ́ọ̀lù.
Ó gbọ́mọ wá ní sọ́ọ̀lù ní kókó.
Ok. Ẹ jẹ́ bá ń gbọ́mọ jáde, ẹ jọ̀ọ́.
Bó dẹ̀ ṣe gbọ́mọ náà dé, mo ní ó dáa, tó bá rí báyìí pé kò sí, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ gbé ògbóyún wá tí mo bá gbé lọlé, báwo máa ṣe fẹ́ gbé ọmọ kókó lọlé? Ó dáa, tó bá tún wá rí bẹ́ẹ̀, láì lọ sí ibi tó bí ọmọ náà sí yẹn ní hospital pé ká lọ kí n tẹ̀ lọ yọjú sí wọn bó nǹkan tó bá fẹ́ gbà. Ó dẹ̀ sọ fún mi lọ́dún náà pé ó gbà àbí ó gbà àbí, ó dẹ̀ bínú lọ. Ìgbà tó bínú lọ, mo wá sọ fún ọ̀rẹ́ mi pé, "Ah, ọ̀rẹ́ mi," ìyẹn ọ̀rẹ́ mi Ọpẹ́ lórúkọ ẹ̀. Mo wá ní, "Ah, Ọpẹ́, nǹkan báyìí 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 ni ló máa ṣẹlẹ̀ pé ọmọ yìí máa gbé ọmọ wa." Ó ní tó bá ṣe pé oyún ló gbé wá, pé òun máa bá mi fà á, pé èmi ni mo ní oyún yẹn, pé but ọmọ ló gbé wá, pé òun náà ni òtún dúró, pé báwo lẹ ṣe máa ṣe. Látọdún náà mi ò rí Tósìn mọ́. Ìgbà tó wá tó pẹ́ tó yá, gbogbo mo ti parí iṣẹ́, mo ti ṣe gbogbo, mo ti kúrò ní Ọlọ́run ṣògo, mo ti gba ìlú Èkó lọ, mo ti lọ ń ṣiṣẹ́. Ìgbà tí mo máa kó máa dé stage kan, gbogbo iṣẹ́ ṣe kí ni ó dàrú. Tí n bá dé bí, wọ́n á ní kí n lọ wá ìyàwó àtọmọ wá. Tí n bá dọ̀, wọ́n á ní kí n lọ wá ìyàwó àtọmọ wá. Gbogbo ìgbà yẹn kí wọ́n á dé, kí n bá dọ̀dọ̀ babaláwo gan, tí mo dọ́dọ̀ àfáà, tí mo dọ́dọ̀ wòlíì, tí mo dọ́dọ̀ kinní kan, tó bá ní kí n wá ìyàwó àtọmọ wá, iye mi gan ò sí débi pé mo níyàwó àtọmọ ní ibì kan mọ́. Ah, ìgbà tó dé stage kan tí ìyà yìí pọ̀, mo gba orí òkè bàbá àbíyè lọ lẹ́dẹ̀ pé, ah, Olúwa, nǹkan tí tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ ni wọ́n ní àmọ́ níyàwó àtọmọ pé bọ̀ tí n bá lè lo 7 days ní bíbáyìí pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Mo kò sí nǹkan tí mo máa jẹ, kò sí nǹkan. Wọ́n ní, ah, kódà kó wá ṣe ti iṣẹ́, kó wá ṣe ti oúnjẹ ni, Olúwa máa gbọ́ bọ̀, kó kọ́kọ́ gbàgbé iṣẹ́ náà. Mo gbàgbé iṣẹ́ yẹn fún odidi ọdún kan àti àbọ̀. Ìgbà tí wọ́n á di, tí wọ́n á máa parí gbogbo nǹkan, tá a máa parí ẹ̀, mo pàdé Tósìn ní Ọlọ́run ṣògo lẹ́gbẹ̀ẹ́ ní lẹ́pà lẹ́gbẹ̀ẹ́ lẹ́pọ̀ AP. Mo ṣe di pàdé ẹ̀, mo ní, ah, òun gangan ló sọ fún mi pé ọmọ ṣé mo nǹkan tó wà láàrin mi àti ẹ̀, ṣé mi ò gbàgbé? Mo ní.
Ó yẹ tọ́dún mélòó ń gbà náà?
Á ti tó 7 years.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Tẹ́ ẹ̀ ti rí mọ́, tẹ́ tó wá padà pàdé ẹ̀.
Wá padà pàdé.
Ok.
Mo wá sọ fún pé, ah, mi ò gbàgbé pé nǹkan tí mò ń wá nǹkan tí mò ń wá ẹ fún náà nìyẹn.
Ẹ bá ń gbẹ́nu sí kinní dáadáa.
Ó bínú kù ní iwájú mi níjọ́ yẹn. Later later, mo ṣàn nǹkan tí mò ń wá, mo ń rárá ń pẹ̀lẹ́ kùtù, mo ń wá káàkiri, agbègbè yẹn mi ò jìnnà síbẹ̀. Nígbà tó máa dé, tá a tún padà máa ríra, ó ń fún mi ní nọ́mbà fóònù ẹ̀. Mò ń pè pé kó jọ jẹ́ kí n rí ẹ pẹ̀lú nǹkan tí ó wà láàrin àwa méjèèjì.
Nígbà tó dé táwọn ẹ̀wọ̀n tó máa di pé ó mú ìyẹn ọ̀rẹ́ ẹ̀ kan wá sí ọ̀dọ̀ mi, ó wá sọ fún mi pé, ah, ṣé bí pé ìyá wípé mò ń fi ìyà jẹ òun, pé òun kì í ṣe ẹni ìyá. Mo ní àmì ò fi ìyà jẹ ẹ̀, pé wọ́n kàn rò bẹ́ẹ̀ ni, mi ò fi ìyà jẹ pé jọ. Ó wá ní èmi ni mo da ìrìn àjò òun rú. Ah, lọ́nà wo? Kí ni kó dáa kí èmi àti ẹ bá lè wà lápapọ̀ kó lè mọ̀ pé mi ò da ìrìn àjò ẹrú, ìwà mi ò rí bó ṣe rò yẹn. Pé ọmọ náà dà, ó mú ọmọ yẹn wá ní, ó bọ́ sí mọ́ ọmọ wá nìyẹn. Lẹ́yìn ìjọ yẹn, ó mú ọmọ yẹn wá sọmọ lélẹ̀, ó dà, ó bá tiẹ̀ lọ.
Ọmọ ló mú wá fún yín lọ́dún náà lọ́hùn? Ẹ má ti lọ. Ọmọ tó mú wá fún Àlíà ló mú wá fún yín?
Àlíà ló mú wá fún mi, torí èmi rẹ̀ dá.
Ẹ kó ọmọ kókó ní ìgbà tẹ tó gbé wá gbà náà.
Ó sì wá mú ọmọ yẹn dé, mo ní ọmọ tí tá máa ṣe.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Mo ní ẹ ò mọ tá máa ṣe, pé a máa ní láti lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí mi, pé ká lọ síbẹ̀ ní tá bá ti lọ síbẹ̀.
Ó kọ́ ló pọ̀ mọ́ fún yín?
Àlíà ló pè fún mi.
Àlíà náà ló pè fún yín.
Àlíà ló pè fún mi. Ìgbà tó dọ́dọ̀ tiwa làwa nígbà Christian làwa. Làwa pè Àlíà kò lè mọ jẹ́ Àlíà fún wa, la fi sọ di Rachel.
Òun kọ́.
Àti àwa ń bá ìrìn àjò yẹn lọ, a lọ sí ọ̀dọ̀ ní ọ̀dọ̀ ọmọ mi ní Ifẹ̀ pé báyìí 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 ni ọ̀rọ̀ ṣe jẹ́ o, báyìí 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 ni ọ̀rọ̀ ṣe jẹ́. Mọ́mí wa láti sọ fún pé kó dáa, pé kò sí wàhálà. Mọ́mí wa láti sọ fún pé kó dáa, pé kò sí wàhálà, pé jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn parent ẹ̀. Ṣé ń gbọ́ mi gbogbo ọmọ Yorùbá? Wọ́n jẹ́ kó yé pé ó dáa, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn mọ́mí ẹ̀. Wọ́n jẹ́ kó yé mi pé, wọ́n jẹ́ kó yé mọ́mí pé mọ́mí òun ti kú, daddy òun ti kú, grandma náà ti kú. Ah, mọ́mí ní ó dáa ńgbà náà. Tó bá ta ni family ẹ̀ tó wà tá a máa lọ bá? Ó ní ẹ̀gbọ́n kan wà ní Port Harcourt ọkùnrin, pé ìyẹn ò tiẹ̀ tí ráàyè à ń ṣènáwó òkú ní ìgbà yẹn. Ah, kí la wá fẹ́ ṣe fún eléyìí báyìí? Èmi àti ẹ jọ wà gẹ́gẹ́ bí nǹkan tó ń bá ayé tèmi kọ. Ìgbà yẹn ló fi bí.
Ó tún padà lóyún míì.
Lóyún mi ló wá bí Esther.
Ló bí Esther fún yín.
Ìgbà tó bá bí Esther, mo ń ṣiṣẹ́ ní l'Ékòó. Bí mo ṣe ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́ ni mọ́mí ẹ pè mí lórí fóònù. Wọ́n ní ṣé ẹ Rachel ẹ tó sì sọ fún mi pé o àwọn ò ní, ṣé kò ní ìyá ni, kò ní kíní kan. Mo ní ah, bó ni òkú àti alààyè ti máa ń fojú ríra wọn, pé ah, ṣé mọ́mí tó sì ní wọ́n ní àwọn ni. Ah, ó dà, ẹ jọ, ṣé Ìbàdàn lẹ́wà? Wọ́n ní Ìbàdàn làwọn wà. Ṣé a lè fojú ríra? Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ orí fóònù. Wọ́n á ní pé kò
Ẹ mọ ibi tẹ́ ẹ dé, ṣé ẹ mọ ibi tẹ́ ẹ bá dé?
Mo bá dé.
Ẹ fi kọ́ máa síbẹ̀. Àǹtí Tósìn.
Sá.
Ẹ súnmọ́ máìkì dára kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Tósìn, kí ló kọ yín?
Tósìn Ayọ̀adé.
Tósìn Ayọ̀adé.
Bẹ́ẹ̀.
Bó ló ṣe jẹ́ tẹ́ ẹ fi mọ́mọ́ ọlọ́mọ Àlíà tẹ́ lọ gbé fún ọkọ tẹ́ ń fẹ́ pé ọmọ tí mo ti bí fún ẹ rè láti bí ọdún 7 o, òun rèé o, tẹ́ ẹ sì lọ fà á fún gẹ́gẹ́ bí ọmọ rẹ̀? Ọ̀nà ó lẹ́gbẹ̀ẹ́ gbà ń bò lẹ ti rọ́mọ yìí? Bó ló ṣe jẹ́? Kí lẹ fi tàn, kí lẹ fi kàn án? Bó lẹ ṣe mọ́mọ lọ? Kí ló ṣẹlẹ̀ gan?
Mi ì fi nǹkan kan kàn sà.
Ọmọ ọdún 7 ńgbà náà.
Mi ì fi nǹkan kan kàn.
Bó ló ṣe wáyé tó fi tẹ̀lé yín? Tó ọmọ ọdún 7 ó ti gbọ́n, ẹni tí ò rí rí, ẹni tí ò mọ̀ rí, kò sọ lè fà á lọ́wọ́, kó sì máa fà á lọ, kó sì máa tẹ̀lé.
Mo sọ Mo sọ fún yín pé mi ni mo bí.
Kí ló ṣẹlẹ̀? Do ẹ ra sà.
Yes sir.
Àlẹ́ kò dá ìyá rẹ̀ mọ̀ ni?
Kò tí ẹ kékeré lọ́wọ́ àtàfi mo lọ sọ́dọ̀ màmá.
Sọ́dọ̀ grandma.
Nígbà yẹn.
Lámì tó bá rẹ́yìn náà ńgbà náà, kò lè dá yín mọ̀.
Kò lè dá, ó dá wa mọ̀, ó dá wa mọ̀ báwa ni màmá.
Ṣé ìgbà tẹ́ mú lọ́dọ̀ grandma, ẹ̀yin ò kí ń yọjú bẹ́ẹ̀ ni?
Èmi gan mo mú lọ.
Ìyá rẹ̀ ò kí ń lọ bẹ̀?
Ìyá ẹ̀ wọ́n máa ń lọ. Kódà wọ́n máa ń pè mí pé onídòwò tí màá lọ fowó ránṣẹ́ sí láti di mọ́tò wá sí Ìwó Road, tí màá fowó ránṣẹ́ pé tó ẹ lọ gba owó o.
Tí màmá tí ẹ bá wá dọ́dọ̀, tẹ bá débẹ̀, ẹ kì í bá a ṣeré, kò kí ń pè yín máa mọ́ mi àbí mọ́mì mi, daddy mi, tó fi jẹ́ pé ọmọ ọdún 7, ẹlòmíín lè sọ fún un pé èmi mo bí ọ, kó sì tẹ̀lé. Bó ló ṣe jẹ́ àǹtí Tósìn? Ó yẹ tẹ̀síwájú, ẹ sọ fún un pé ènìyà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ẹ tẹ̀wájú.
Ó sì tẹ̀lé mi, ojú ẹsẹ̀ tó tẹ̀lé mi náà la jọ lọ sí Ifẹ̀. Èmi gangan ni mo mú lọ sí Ifẹ̀, kì í ṣe pé mo lọ mú bá Michael ní. Fúnra mi mo mú lọ sọ́dọ̀ ìyá Michael nífẹ̀.
Ẹ̀dùn, kí lẹ rò? As in, kí lẹ rò? Kí ló ṣẹlẹ̀? Ṣé máa yìí ń tẹ́tì yín? Ọmọ tẹ́ ẹ gbé lọ fún tó wà nù sọ́ọ̀lù tẹ́ ẹ gbé lọ fún, bó lọmọ yẹn wà?
Ọmọ ó wà lọ́dọ̀ grandma mi, èmi náà bí àlẹ́.
Ṣé ẹ wàá dánmọ tí yín mọ̀ ni?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ wà òkè? Ṣé ẹ̀yin nìkan lẹ dá wá?
No.
Àwọn ẹbí yín dà? Ṣé ẹ̀yin ni mọ́mì wọn? Ṣé nǹkan kan ò ṣe wọ́n?
Ṣe rí táìmù gbà yẹn, ó gbé ọmọ yẹn lẹ́nu 6 months.
No, tí mo kọ́ ṣé wọ́n, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá síbi, bá ń fa ẹ bọ́ síbí. Ní tí mo kọ́ fẹ́ bí yín ni pé àpapọ̀ pé wọ́n gbọ́mọ kalẹ̀, ṣé wọ́n wà òkè? Ẹ̀sùn mọ̀.
Mi ò lè jẹ́ kán mọ rójú mi, mo ti sọ fún yín. Ó gbọ́ ọmọ yẹn ló jẹ́ kí n wá. Ó gbọ́ ọmọ yẹn sílẹ̀ dé 6 months ní ìfojú kan mọ́. Títí ọmọ yẹn fi dàgbà, kò béèrè ẹ̀. Gbogbo bó ṣe rìnrìn àjò.
Níbo lẹ̀yin gbé?
Rí. Ìbàdàn ni mo wà.
Sáìdì bo?
Academy mo wà báyìí, ṣùgbọ́n academy kọ́ ni mo wà nígbà yẹn. Mi ì rí rárá rárá tá à ń wá káàkiri. Ẹ àwọn kan náà rí ní àdúgbò ibi tí mo ti trace ẹ̀ lọ́gbà tí máa rí sí, ó ti lóyún ọmọ yìí. Ilé wọn yẹn ni mo ti gba nọ́mbà tí mo fi pe ọmọkùnrin yìí. Wọ́n ní ìgbà tó sọ pé mo ti kú, ọ̀dọ̀ ẹni tó gbé ọmọ yẹn lọ, ọmọ àlíà yẹn, kó tó wá gbọ́ ọmọ yẹn lẹ̀ lọ́mọ 6 months, ọ̀dọ̀ ẹni yẹn náà ó lọ sọ fún wọn wípé olódì mi ti kú.
Ẹ bá ń tẹnu sí díẹ̀ ní ẹ má wẹ̀.
Mi ì rí rárá rárá títí tí ọmọ yẹn fi dàtẹ, ó gbé ọmọ yẹn.
Níbo wà lọmọ yẹn wà báyìí tiẹ̀?
Ní police station náà ti gba ọmọ yẹn, náà ti gbé ọmọ yẹn fún mi.
Níbo ló wà báyìí?
Ó wà lọ́dọ̀ mi. Ìjẹta náà gbọ́ ọmọ yẹn fún mi.
Ìyẹn àlíà gangan?
Àlíà tiẹ̀.
Ẹ wàá mú wá lálẹ́ yìí?
Ẹ àgbà tá a lọ bẹ́ẹ̀lẹ̀ ní police station tí mo ní, wọ́n ní pé ká fi ilẹ̀ níbẹ̀ wípé tó bá di ní òní pé màá lọ bẹ́ẹ̀lẹ̀. Ìgbà tá a lọ sí hospital lánàá, tèmi àtàwọn ọlọ́pàá lọ sí hospital, wọ́n wá ní pé tó bá di lónìí kí n wá bẹ́ẹ̀lẹ̀. Ìgbà tí mo débẹ̀ lénìí, má nǹkan ti wá bẹ́ẹ̀lẹ̀. Ìgbà tí mo débẹ̀, àwọn ọlọ́pàá sọ pé wọ́n ti bẹ́ẹ̀lẹ̀. Mo wá ṣẹ̀ṣẹ̀ tún padà lọ sí Jàgó. Mo wà lọ wípé kí n lè mú wá síbí, mi lè má lé àdáni mọ́ lálẹ́ àti ẹ̀.
Ẹ̀yin ò dẹ̀ gbé, ẹ gbé Bádékú?
Mi ìgbé Bádékú.
Ẹ gbé, ẹ dé Jàgó?
Mi ìgbé Jàgó, mi ìgbé Bádékú. Máa yẹn gánsẹ̀ ń sọ fún mi wípé Jàgó lòún gbé, mo ní mi ìdáyín mọ̀.
Ok, nígbà tí ẹ̀yin ò gbé, ẹ mọ̀ bí tẹ́ ẹ gbọ́mọ lọ, ta lẹ gbọ́mọ fún? Àlẹ́ àti yín?
Tí mo gbé fún.
Ẹ mọ̀ kókó, ta lẹ gbé fún?
Passage ni mo
Ó gbé jùlẹ̀ passage ni.
Níbo lẹ ń gbé ńgbà náà?
Jàgó.
Jàgó lẹ ń gbé.
Ó ti gbé fọkọ mi ni.
Kò sí ìgbé fọkọ mi gbà yẹn.
Ẹ̀ gbé látọ̀ ọ̀dọ̀ ọkọ mi báyìí. Ó ti wá rọ́pò pẹ̀lú mi ni.
Nígbà tẹ́ ẹ gbé e sílẹ̀, tí ẹ jọ ń gbélé àti màmá ni?
Ah.
Ẹ jọ gbélé àti màmá, ẹ kẹ̀ rọmọ lọ́mọ, ẹ dẹ̀ ṣèwádìí, ẹ dẹ̀ fà á lọ́wọ́ pé mi nìyá rẹ̀, ẹ sì mú un lọ. Ẹ kí lẹ sọ? Ọmọ tí òjò tí wọ́n gbé àlẹ́ àti ẹ̀ gangan fún.
Sẹ́rí àlẹ́ àtò ní òun bí fún ọkùnrin. Ó ti wá gbé fún ọkùnrin mi, ọkọ mi tó ń fẹ́.
Ọkọ mi ò ti gbé fọkùnrin mi.
Ọkọ mi tó ń fẹ́, Ó ti gbé fún ní kékeré, kódà àwọn ọmọ sọmọ ló kọ.
Ìyẹn òjò yẹn tó gbọ́mọ fún.
Òyìn òjò. Ó ti gbé fẹ́ lómi. Ó tún sọ fún ọkùnrin náà pé òun lòún bí fún, so àwọn tí òun ti wá gbọmọ.
Eléyìí dẹ̀ tí ń retí gbà tẹ́lẹ̀ ti jáde jáde tán ní wáyà wá àtọmọ.
Ilà wọn fi wá di kí ló kọ pé jẹ́ mọ́ wá torí ogun tí wọ́n wí.
Ó Tán ló ń jà, tó ló ń jọ̀tá wọn.
Wọ́n fi wá wò pé Ọmọ mi wá ń kọ́ òun wá rálẹ̀ àmì títí ń rata aláta wá dàwọ̀ pé àlíà kò mọ̀ sí rodo. Bó aláta sọ pé kò sí rodo là ń bá ní àlíà wà mọ̀ fẹ́ ra rodo ń bẹ̀ hùn jájọ lọ rà bọ́mọ̀ sí gbàtẹ̀lẹ̀ wọn lẹ́yìn nù bá a sì rọmọ títí tá a fi di pé àwa bì. Ìgbà tó wá ní ìjẹta tá a wà ní position torí pé a ti kọ́ rìpọ́tù tó nípa wá bì ní táìmù tá a wá bí wọn, ọkọ náà tó wá jáde wá, ọkọ tí àlẹ́ à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ ọmọ wa yakọ́ lòun ló ń sọmọ ló kọ, òun ló ń bí ọmọ òun. Ó tún wá ní ìyún àlẹ́ àtàkọ́kọ́, Àlẹ́ àti ẹ̀.
Ìyẹn ìyá àlẹ́ àti ẹ̀.
Ó tún wá ní à kèésò ni òun bí fún o, ẹni tó tún bá lé àfúnre so yún bẹ́ẹ̀ lẹ̀ báyìí, wọ́n ti mọ bí wọ́n ṣe jẹ́, ṣùgbọ́n àlẹ́ àti wa lọ́lọ́ fi dípò fún ẹni a sì mọ̀ rí àtàn àfàmìlì látọdún 6.
Ẹ bó ṣe jẹ́ sà.
Ó gbé Bádékú.
Ah, Ọlọ́run. Ẹ̀yin dá a mọ̀.
Àwọn tó mọ̀ mọ̀ ní Bádékú. Ọ̀gá àwọn èèyàn ló tàn mọ̀lé ọ̀rọ̀ fún mi ní Bádékú lánàá. Wọ́n ló gbé Bádékú, òkè àbàtà ló gbé ńlẹ̀ òun àtẹni tí wọ́n jọ pàmò pọ̀, tí wọ́n jọ gbọ́mọ mi. Tí ọba sì sọ ẹni tó gbọ́mọ tó jọ gbọ́mọ mi, kó túrú ara rẹ̀, kó sọ ẹni tó gbọ́mọ mi fún tí wọ́n jọ gbọ́mọ mi, kó sọ tọrọ òun ẹnìkan ní ẹjọ́ gbé nígbà náà. Òun náà sì sọ ní ìsìn, ọ ń sọ fún wa, ọ ń sọ fáwọn ọlọ́pàá òun wípé nìkan ni ńlọ́fà àlí àlí òun lọ́wọ́.
Ta ló fà á lé yín lọ́wọ́?
Ẹnìkan kò fàlẹ́ àlẹ́ lọ́wọ́.
Irọ́ ní ń pa o.
Ọmọ gan lè sọ, ẹnìkan kò mi
Ó lóun ò rí mọ́. Ó gbé Bádékú lókè àbàtà, àwọn tó mọ̀ ń Bádékú mọ̀.
Ẹ ṣe rí kò sí àríyànjiyàn. Ṣe rí àlíyà eléyìí tí wọ́n mú wáyìí, bàbá tó ọkùnrin tó jókòó yìí, tí ìyá bàbá tó ń dùn, àwọn ọmọ tiwọn ni, kò nílò DNA tẹ àìrí láti jọ́jọ́ ìlà àfi mọ̀ pé ọmọ wọn ni. Nígbà wọn ti kẹ́fìn ẹ̀ lánàá, bó lẹ ṣe wá rí, bó lẹ ṣe mọ̀ pé ọ̀dọ̀ wọn ni àlíyà wà?
Lọ́ọ̀dì one.
Ní April 1.
April 1 náà ń pè mí pé àbúrò ìyàwó mi lọ́wọ́ kan pè mí pé ah, daddy wa, wọ́n ń béèrè yín o, wọ́n ní kẹ́ ẹ máa bọ̀. Mo ní kí n máa bọ̀. Gbogbo èèmù tèmi ni pé April fool iná fẹ́ sọ fún mi. Èmi bá dẹ̀ April 1 dẹ̀ èmi dẹ̀ bẹ́ẹ̀ bàbá tó ń ṣeré tèmi lọ, kò jọ ó tún pẹ́ o.
Torí April 1 ni.
Wọ́n tún pè mí, ẹni ló bá mi sọ̀rọ̀ pé ẹ kí n máa bọ̀, ẹ kí n má wulẹ̀ jáyà, kí n já sọ, nítorí mo rò pé à sọ̀rọ̀ wa ṣé wọ́n mú mi ṣeré ní àìbáwo. Bẹ́gbẹ́ ìyàwó mi ṣe wá pè mí pé tó àlẹ́ àwa lọ́dọ̀ òun báyìí báyìí o, kí n máa bọ̀. Ah, ọ wà lọ́dọ̀ yín. Wọ́n ní ṣé ká gbé fóònù kan bá sọ̀rọ̀, ọ wà lọ́dọ̀ yín. Ah, mo sì gbé báìkì nìyẹn, mo sì kọrí sọ̀rọ̀ nìyẹn.
Ẹ̀sùn ẹ̀yọ scarf yín lórí ẹ̀ ń fi ẹ̀ ń bójú ni.
Mo ṣe kọrí sọ̀rọ̀ nìyẹn. Nígbà tí màá dán lọ́ba dán mọ́ mi, a ó kọ bóòlù sì jẹ́ bá ní ẹ máa yẹn bá ní ah, ìyá ẹnìkan lọ́wọ́ á mú fóun pé yọ ọmọ òun ni, àfi bí àwọn ṣe débí wúmà yìí, àbúrò wọn ó ti jáde sí ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ ẹ̀ ń gbé. Wọ́n ní ẹ ti mú lọ fẹ̀tẹ́dù, lòun bá gbé wá sí Fàṣadé lọ́pọ̀sìtì ìyànà Bádékù yẹn, ibẹ̀ lòun ń gbé. Wọ́n á ní tó ẹ̀ tó máa ń sọ pé tó girama yẹn kan wà mí báyìí, girama yẹn kan wà mí báyìí, tí ẹ̀já dọ́dọ̀ girama yẹn wò. Unfortunately, wọ́n ti kọ́kọ́ mú lọ sọ́dọ̀ ìyá tiẹ̀ tí wọ́n náà wọ̀n ọ̀dà ọmọ ilé mọ́.
Ìyẹn ìyá.
Ìyá ẹ̀ tó wà ní Jágo.
Màmá tiyín.
Pé ah, àwọn ọ̀dọ́ ọmọ ilé mọ́ kan mọ́ ọmọ ilé lọ bí tí wọ́n bá ti tọ́jú ẹ̀ kán lọ ṣèwádìí ẹ̀ o. Ah, kí ló ní wọ́n máa wá àǹtí yìí tó náà ni máa yìí fẹ́ sí pé ẹni tó ti ẹ̀ máa ń pè ní ìyá ẹ̀, girama ẹ̀, girama ẹ̀ já lọ bẹ́ẹ̀ náà.
Ó sì mọ bẹ̀.
Ó dẹ̀ mọ́ bẹ̀.
Ó mọ ọ̀dọ̀ girama.
Àwọn ẹnìkan sọ̀rọ̀ fúnra wọn.
Kódà kọ̀mọ̀ yẹ́ ẹ̀mọ̀ kọ̀mọ́ bàbá
Àfìgbà tí yá ìdè.
Àkùfò mọ wà lọ́dọ̀ girama tèmi ní ẹ ti pè mí ni mo ti sáré wá, bí mo sì ṣe ń débẹ̀ báyìí.
Wọ́n jọ ṣubú lẹ́rọ, wọ́n jọ ṣubú lórí machine ni.
Àjọdà lulẹ̀.
Látọdún 6.
Látọdún 6. Kódà báwọn obìnrin ṣe rí tó so mọ́ mi.
Bá a ṣe wá plan tá a lọ sí station, tá a lọ report, tí wọ́n wá fún alọ́lọ́pàá méjì, àwa lọ sílẹ̀ tọ́nà náà ya wèrè gan, wọ́n ní yọ̀ọ̀bà wa jà ní àdúgbò yẹn dẹ̀ ni àdúgbò yẹn burú.
Àdúgbò bo?
Ajẹgẹdẹ.
Ajẹgẹdẹ kọ kẹ́nẹ́ ni oríta péré.
Jẹgẹdẹ.
Oríta péré.
Jẹgẹdẹ ibẹ̀ ni. So bá a ṣe lọ wọn náà alọgbà márúwá, wọ́n ṣe fún alọ́lọ́pàá méjì tá a fi lọ àrẹ́sẹ̀ mọ́lé, tá a fi gbé lọ sí station náà, fi wá pé ọlọ́pàá ti gbàgbé tán fi wá mú wá tọ̀ ọ̀dà ibi tá a ti sọ̀rọ̀. Èmi ọ̀ padà síbí láti wá sọ̀rọ̀ pé tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà o, èmi ti rọ́ ọmọ tèmi o.
Àwọn kan ní be like na April fool Àgídìgbò dey do. Aláì April ó full bàjẹ́ ni.
April true lélẹ̀ báyìí o.
Ah, April 2nd ni ó pé ọdún 6 Ní ìjẹta tọmọ yìí títọ́ ti ń wá káàkiri.
Gẹ́gẹ́. Bẹ́ẹ̀ni.
Ah!
Mo kú òléèyàn mo dé
Eh,
ayé níka.
Ẹ kí ló ayé tí irú wà báwọn ẹ di ọmọ ọlọ́mọ, ẹ wá gbé e fún àwọn náà dẹ̀ tún gbà wọ́n fi conspiracy pé ẹ pàmò pọ̀ láti kí ló tẹ̀ ẹ̀ ṣẹjọ́.
Ah, Gbàtọ́ Ọlọ́run ti bẹ́ mi ṣe.
Àwọn gan ló mú wa lọ ilé ibi tá a ti mú.
Pé wọ́n ti kọ́kọ́ ọmọ wa ọmọ gbọ́dọ̀ wọn fún dídí ọdún 6.
Ló tún wá mú àlọ́gbà tó yà lẹ́nu pé àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ màmá. Ìyá ìyá wọn sọ pé ìyá ìyá àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ìyá ìyá tó bá ti kú.
Wọ́n fẹ́ dúpẹ́ pé ẹ sì bá ń tọ́jú wọn fọ́dún 6. Àwọn òkú ọmọ tàwọn ni káwọn lọ dúpẹ́ lọ́dọ̀ ìyá ìyá rẹ̀ tó pé obìnrin yìí gan kò wulẹ̀ fi ìyá kankan hàn.
Ẹ wá béèrè ọmọ mọ́mọ́ làwọn tó bẹ̀ làwọn bá pé ẹlẹ́mọ̀jọ́mọ́ gbé.
Ó ní kí fúrúǹtù ń bẹ́ ń ta màmá.
Wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀.
Ọmọ yìí yóò ní àlùbáríkà tó pọ̀.
Ìyá màrí òun fùfú bó ń bá sì ti rí.
Tí ọpọlọ yẹn sì wà ń bẹ̀ tó fi lè rántí ìyá
Màrí
Ìyá màrí òun fùfú.
Màríà òun fùfú torí pé kò débẹ̀ ká ló bá tètè dádúgbò yẹn abọ́mọkọ́ ládùúgbò yẹn yóò fún tó pé tó ń gbé ni.
Tó bá ti kọjá ní Fàṣàdé ó lè sọ pé ilé ibi tí mo gbélé ilé àwọn girama mi ni wọ́n láwọn yẹn kà kún bó tún wá tó sọ ní já lọ kí girama lónìí.
Káì látọdún 6 sẹ́yìn.
Àwọn màmá yìí ló ti wà béèrè láti ìjọ sí.
Wọ́n ní ká pe ọlá fún yín. Ṣé nǹkan méjì lágídígbò àwọn tó ń gbọ́ wa mọ̀. Tá a bá pe Ìjẹ̀bú ẹni tí bóyá tó gun ayé ń dà láàmú tọrọ rẹ̀ fẹ́ gbọ́ tọ́lọ́run fẹ́ bá a tọ́ ní ogun yẹn o kó dópin láyé rẹ̀ a máa ń pè Ìjẹ̀bú fún wọn lágídígbò. Tá a bá pe ọlá fún yẹn lágídígbò ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ state police station ó jẹ mọ́ Agodi la máa ń pe ọlá fún. Àwọn yẹn wá ń kọ́ lójú pé báyìí pé ẹ pe ọlá mọ́gàjì pe ọlá pe ọlá pe ọlá ṣé kí n pe ọlá fún yín? Ẹ kí n má pọ̀ ọlá kí lẹ fẹ́?
Mi ti dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣeun tá a bá dọ́ wọn mi padà.
A máa dúpẹ́ o.
Mo yọ̀ǹda wọn o.
Ẹ yọ̀ǹda wọn.
Kọ́sọ túrú ẹni tọ́jọ́ mọ́mọ́ tèmi, kọ́sọ túrú ẹni tọ́sọ tí ẹ jọ mọ́mọ́ mi, kọ́sọ gbangba wálíà gbogbo ọmọ Nàìjíríà rí wa báyìí, kọ́sọ túrú ẹni tó ẹ jọ mọ́mọ́ mi. Ohun àtẹ̀yàn ní ẹ̀jọ̀ pàmọ̀pọ̀ ní bádékú, ó ń tè gan ti kú òun bádékú lóhun àtẹni tí ẹ jọ pàmọ̀pọ̀, kọ́sọ túrú kọ́sọ.
Màmá ti yarí báyìí o.
Kọ́sọ túrú torí tí ó bá sọ túrú àwọn ará bádékú ò ní dé mi orí ìlú gbé, kọ́sọ túrú ni o ń ló fi lè Wọ́n ń gbọ́n bádékú, wọ́n ń gbọ́n bádékú o, kọ́sọ túrú ni ibi tó bá tóun àtẹni tí ó jọ gbọ́mọ mi, kọ́sọ ni, kọ́sọ ni o, kọ́sọ ni.
Wọ́n sì ń gbọ́n bádékú báyìí.
Tí ó bá ti sọ ibi tọ́rọ̀ rẹ̀ bá dẹ mọ́ kọ́ mọ́ lọ, Kọ́ mọ́ lọ ni o, kọ́sọ ni torí tí ó bá sọ àwọn ará bádékú àjẹmí orílẹ̀ gbé.
Tósìn. Ẹ̀yin òkú mọ̀.
Kọ̀ọ̀kan òhun.
Ẹ̀dẹ̀.
Kọ̀ọ̀kan òhun o.
Ká ní ẹ bá fẹ́ mọ́mọ́ travel náà tẹ́ fẹ́ travel bẹ́ẹ̀ ti mọ́mọ́ ọlọ́mọ travel náà nu ẹ̀yin ẹ ṣáà ń tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yín ni. Tẹ́ ẹ bá wá fi sọ́dọ̀ àǹtí àbúrò yín tó wà ní Fáṣadé tó yẹ pé ẹ kàn mú travel náà wáìfù yín tẹ̀tẹ̀ fẹ́ tẹ́ tí ò bá sí Fáṣadé á máa wá á kà mọ̀ pé ọmọ yẹn ò sì ní mọ̀ títí tẹ́mi rẹ̀ gan lè fi ṣíkùn bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Tósìn ìyá ni o sọ túgù.
Kọ́ sọ o.
Sọ bọ́ọ̀ bá sọ.
Kọ́ sọ.
Ọ̀ya ẹ̀yin ẹ dìde tí ẹ dìde kẹ́nìkan máa bọ̀ ẹ sọ tú àbí kí n pe ọlá fún yín kẹ́ lọ sọ tú mi báyìí kẹ́ ẹ sọ.
Èmi àtẹnìkan kò jọ jí ọmọ gbé, èmi nìkan ni.
Ẹnìkan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ jọmọ gbé ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ báyìí kí ló wáyé tẹ jọmọ lọ́mọ gbé, kí ló tẹ jọmọ lọ́mọ gbé látọdún 6 ní tó yẹ pé tó wá sí pé àánú Ọlọ́run ìyá wọ́n ti kò síbi tí wọ́n ti dé bá ń wọ́ ọmọ wọ́n sàn sọ fún wọn pé ọmọ yìí ò kú, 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 ìrètí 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 ó tún wá fẹ́ di nǹkan míì sí wọn la. Àánú Ọlọ́run ló jẹ́ kí ẹ̀mí gbogbo wọn sì wá.
Ó ní o.
Àánú Ọlọ́run ni tí ó bá jẹ́ sí pé yes àwọn yìí wọ́n trust ìyá yìí gan pa wọn àbá sọ pé màmá ń bolẹ̀ fọmọ wa sí kílẹ̀ fọmọ wa ṣe.
Kódà àwọn ẹbí ọkọ rẹ̀.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti sọ sí ìyá yìí. Ẹ sọ true, ẹ sọ true, tẹ́ ẹ bá sọ true èmi ó pe ọlá o,
Èmi nìkan ni, èmi àtẹnìkan kò jọ jí.
Sí wàhálà, sí wàhálà. Kódà kátẹ̀ tó pọlá gan làwọn èèyàn gan ti ń pè wá pé ká máa bọ̀, àbí mọ̀ pé fóònù yẹn ti máa ríǹgì pé Kọ́lá máa mú yín bọ̀. Ṣe rí at times nígbà míì tí àwọn bá sọ pé ẹ kò ní ìdí kan fi ilẹ̀ ìṣẹ́rí ìjọba ní máa bá èèyàn ṣẹjọ́ láì jẹ́ pé ẹni tó tiẹ̀ lẹ́jọ́ ó ṣẹjọ́. Ẹ sì sọ ní ìsìn pé ẹni tẹ́ ẹ̀ sọ yìí ní ìsìn náà ni wọ́n kà ni wọ́n ra gé. Ẹ ti ẹjọ́ ọmọ gbé lóòótọ́ ni àlẹ́ àti yín ó wà lọ́wọ́ Òjó. Òjó ẹ sì rálẹ̀ àbẹ́yìn náà fojú kan, ṣé ẹ padà rí?
Bóyá ẹ̀ṣẹ̀ rí ní ìjẹta.
Ẹsẹ̀ rí ń jẹta ni. Ẹ wá lọ jọmọ lọ́mọ. Ẹ mọ bí ẹ mọ Òjó tẹ́ ẹ gbé ọmọ fún tẹ́lẹ̀, ẹ mọ Òjó tẹ́ ẹ gbé ọmọ fún tẹ́lẹ̀, àbẹ́ ẹ mọ̀ pé ẹ fòjò? Ṣé ẹ mọ̀ pé ẹ fòjò? Ẹ mọ̀. Ah, ìwà ìkànnù, ìwà ọ̀dájú nù, ìwà ọ̀dájú ni.
Fún rẹ̀ náà lọ máa wọn ọlọ́pàá lọ bẹ́ẹ̀ ń jẹta.
Ọlá, wọ́n ti ní kí ẹ wo àkókò pọ̀ tá a fẹ́ ṣe pọ̀. Ẹ ń lè sọ pé màmá ọ̀dọ̀ màmá lọ, ọ̀dọ̀ màmá ni ọmọ ń gbé.
Ọ̀dọ̀ mi ni o.
Màmá sì làwọn ò gbà àfi kó sọ òdodo fún díẹ̀ yìí.
Kó sòdodo ni.
Ọlá. Yes, Ọlá, oúnjẹ dé. Kò ní kò ní kò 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 ní kò ní ẹ ẹ ẹ ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ má ṣubú o, ẹ má ṣubú o, ẹ má ṣubú o. Ọlá máa mú ọ lọ́ta. Ẹ dá àlíà, ó ní àlùbáríkà tó pọ̀. Ọmọ yẹn fọ́ dọmọ ológo ni, ògo rẹ̀ sì tàn káàkiri àgbáyé. Ó gba àwọn tọrọ ẹ ti dàbọ̀rọ̀ àlíà náà, Ọlọ́run ṣe wọ́n rere, Ọlọ́run ṣe wọ́n rere, Ọlọ́run ṣe.
Aláàjì, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Ah, ẹ dúpẹ́ màmá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ láàrin ìṣẹ́jú kan. Ah, Ọlá ti mú, Ọlá ti mú ọ lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà tí wọ́n bá ń ṣàwárí àlíà, tí wọ́n ṣàwárí rẹ̀ fún mi láàyè, ọba tí òdì òdòkú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé, mo dúpẹ́ lọ́wọ́ aláàjì náà torí wọ́n gbìyànjú fún mi nígbà tá a kọ́kọ́ wá ń dán. Wọ́n gbìyànjú, ìgbìyànjú wọn kò ní dásán fún wọn. Wọn ò ní fọmọ ṣiṣẹ́ ìrànṣẹ́, wọn ò ní fàyà ṣiṣẹ́ wọn, wọn ò ní rí dààmú, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú o. Ọlọ́run ọba ń dúró tì wọ́n.
Àmín.
Ìdààmú ò ní dé bá wọn o, ilé wọn ò ní gbóná, ọ̀nà wọn ò ní dàrú, alákòóbó ò ní kó bá wọn, alákòóbó ò ní kó bá wọn o. Wọn ò ní fàyà aláya sáyà o, wọn ò ní fọmọ ọlọ́mọ sọmọ o, iléeṣẹ́ wọn ò ní jóná o. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà o.
Yes, ẹ ṣeun. Ah.
Ẹ jọ, mo fẹ́ bẹ̀bẹ̀ ni.
Pé?
Ẹ bá àfọmọlẹ àbá màmá sọ̀rọ̀ tọmọ lọ sórí orí bá fẹ́ sílé wọn.
Ẹ́? Ẹ dúró, ẹ wá no rárá ẹ dúró, gbogbo ayé la ti sọ fún pé Ọlá fẹ́ mu.
Ẹ dákun, ìyá ò lè gbógun bá gbógun wa wà fún yín mọ̀mọ́ ṣé báwa la lọ mọ́ ẹ ní yóò gbógun kárí ẹ wá ká ohun yá.
Aláwọn èèyàn.
Mọ́mọ́.
Ìyàwó ṣé ìyá rẹ̀?
Ìyá mú wọn bíbá ìgbà yẹn.
Ẹ.
Tí ìyá ni mo mọ ibi tó ọmọ wà, ẹni tí òbí mọ ló fún lọ́mọ, ẹ mọ wọ orí ẹ̀rọ ọmọ tọ́lọ́ bá mọ̀ pé ọmọ tó ń wá.
Kódà ìkọ̀dí ń bẹ, ìkọ̀dí rẹ̀ ń bẹ ní lọ́wọ́ rẹ̀.
Ọ̀dọ̀ mi ló wà. Pé kí àmọ́ lọ gbógun. Kí àmọ́ lọ gbógun àwọn òdìdè àwọn orí ọmọ bí.
Ṣé ẹ wá ní ṣé ká fi ilẹ̀ ni?
Torí ọsọ màmá, ẹ dákun.
Ẹ́?
Mo fẹ́ kẹ́ ẹ bá a dá sí ọ̀rọ̀ tiwa náà pa ti.
Ṣé ti àlẹ́ àti yín àti kí ló kọ rẹ̀ náà?
Wọ́n ti ń jà sí.
Yes, ẹ wo, case close, case continue ni o.
Ẹ bá pe Ọlá.
Case continue ni o. Ẹ̀yìn case àlíà, kí ló sọ ní ìmú eléyìí? Àlíà Ganiyu ńlọ close, àlíà kejì case open. Ẹ̀yìn Òjò, níbo ló ń gbé? Ẹ bá ń pe tó sì wá. Òjò, Òjò tí àlíà wà lọ́wọ́ rẹ.
Alẹ́ ò sí lọ́wọ́ Òjò.
Ah, ó tún wà lọ́wọ́ yín, ṣùgbọ́n káàlíà ó wá o, àbí kí Òjò ó wá. Tójò bá dé, ọkùnrin náà sọ pé òun lòún lọ́mọ. Àjọ kí ni?
Àti ṣe rí àwọn Ọlọ́pàá yanjú ẹ̀.
Ẹ ti yanjú ẹ̀? Ẹ, kò
Àwọn ọlọ́pàá mú wa lọ sí hospital bí tá a ti ṣe kinní lánàá.
Ṣé àtọkùnrin yìí?
Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà kó lọ síbẹ̀. Àwọn ọlọ́pàá wa láwọn ò gbà kí ẹnìkan kó fọmọ sọ́dọ̀, pé èmi ni kí n mú ọmọ yẹn sọ́dọ̀.
Wọ́n wá dá déètì tí àwọn méjèèjì ó gàdó owó jọ tí wọ́n á fi lọ ṣe fún un.
Kò sí wàhálà. báyìí pé Ibi tẹ́ fọ̀rọ̀ sínú.
Ibi tá a fọ̀rọ̀ sí.
Ibi tá a fọ̀rọ̀ sí ni wọ́n pé tó bá kó wá
Ṣùgbọ́n
Wọ́n kó wá sí bí.
Báyìí. Kó mọ̀ sí pé ẹ̀yà á kó ẹnìkan á kó dé, à ní rí wọn mọ́, àbá ní kí ọdún wa máa lọ fà. Wọ́n lè ṣe pé ká wá ṣe ń bí báyìí, ká wá mọ̀ pé ká wá ṣe ń bí báyìí.
Ok, àwọn ọlọ́pàá náà, àwọn èèyàn wa ni wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Ọlọ́pàá abo ni Gbági Ọláòdébẹ̀, àjọ ṣiṣẹ́ papọ̀ lórí ìyẹn láti mẹ́ni tó lọ́mọ náà ẹ̀yìn méjèèjì. Àjọ ṣiṣẹ́ papọ̀ àtọlọ́pàá Gbági. So ti gbọ́, ọlá ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n ẹ wo, ọlá ò gbọ́ o, ọlá ò gbọ́ o. Ẹ lọ bọ́lá ń ta o, ẹ lọ bọ́lá ń ta. Ọlá ò gbọ́ o. Ọlá tó bá ti róúnjẹ báwọn èyàn lè bá sọ̀rọ̀ kó gbọ́ o, èyàn bá sọ̀rọ̀ kó gbọ́ o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.